Pékélé pékélé arúgbó jẹ gbèsè. Kábíyèsí Olódùmarè, kábíyèsí fáwọn. Àdúgbò lọ́wọ́ ẹni gbọ́dọ̀ nígbà tá a lọ. Àgùdọ̀ wọn kì í ká tó bẹ̀rẹ̀ ètò. Wọ́n ní mọ́ṣáláṣí nílùú Èkó. Wọ́n ní mọ́ṣáláṣí wó. Nígbà mọ́ṣáláṣí wó, èèyàn mẹ́ta kú, èèyàn méje dákú, àwọn kan wà lọ́sítù, wọ́n ń gbà wòsàn lọ.
3 days, three persons have been killed while seven others have been sustained various degrees of injuries after a mosque collapsed in Papa Ajao area in Mushin, Lagos State.
Ah, Mùsùlùmí ó ní gàbàgàbà, ó ń kébékébé, ó ń wàlàwàlà. Níjọ́ tí bàbá yín kan Kírísítẹ́nì kíní kan jẹ oṣù àti nkọ́sọ́ọ̀sì jọ́sí tí ṣọ́ọ̀ṣì collapse, mo mọ mùsùlùmí tó jáde tani ẹ pásítọ̀ bú ní o, kíní kan kíní kan ní o, ó lò wọ́n ní o. Ẹ̀ẹ́n bẹ́ẹ̀ ni nígbà tí bí Jésù àbíkí lórúkọ ẹ̀ tó ń kọ́ ṣọ́ọ̀ṣì tí ṣọ́ọ̀ṣì yẹn collapse, mo ra àwọn mùsùlùmí tó jáde tani ẹ ó lò wọ́n tó yẹ kó ṣọ́ọ̀ṣì collapse ni. Ó nígbà tí mọ́ṣáláṣí tó wá collapse nísìnyí, téèyàn mẹ́ta kú lójú ẹsẹ̀, téèyàn méje tí wọ́n ń jẹ́ ìrora lọ́wọ́, wọ́n wà lẹ́nu bí àwọn òkú àbí wọ́n ó yè. Ṣé kí lè mọ́mú fi wọ́n ṣe? Ṣé lè mọ́mú ló fi wọ́n sanwó ni, àbí lè mọ́mú lò ló wọ́n, àbí wọ́n ṣàbúrú gbá Abú irun àlẹ́ àwọn fẹ́ kí o níbi mùsùlùmí tí wọ́n yà wèrè sí àwọn ẹ̀rọ alápàdúpẹ́ nígbà èèyàn mẹ́ta kú, téèyàn méje tí wọ́n tún wà lọ tútù, mùsùlùmí tún dúpẹ́ pé ọpẹ́ o, Allahu Akbar, ẹ́ Aláàfin ṣe tó fi yá fàyè ọpẹ́ ẹlẹ̀. Mo ní kí lọ pa àwọn òdìdí ni wọ́n ní tí ó jà sùn bá wọ́n lérò mọ́ pọ̀ mọ́ṣáláṣí lásùbà ikú tá pàṣùbà mọ́ṣáláṣí wo ni kò bá pèèyàn bí 50. Bó ṣe rí dùn tó yẹ pé àwọn oníṣẹ̀ṣe ló ń lọ bìkan tí nǹkan tí ò dá ṣẹlẹ̀, wọn ò ní sẹ́dá àwọn ọdún wọn lẹ́wọ́n o, Ògún wọn ò lé, Ògún wọn ò lẹ́nu, Ṣàngó wọn ò lẹ́nu, Ọ̀rúnmìlà wọn ò lẹ́nu, Ifá wọn ò lẹ́nu. Nígbà tí ti mùsùlùmí wá ṣẹlẹ̀ báyìí, kí ló ṣẹlẹ̀? Tí mọ́ṣáláṣí ń wó pa yín, wọ́n ti gálà olè sí lọ. Ó kọ́ sọ́máṣí tí nígbà tí mọ́ṣáláṣí pa mùsùlùmí. Mọ́ṣáláṣí wó pẹ̀yìn mẹ́ta, èèyàn méjì wà ní ààrẹ. Bóò ló ti ṣẹlẹ̀ tí Aláwo sì lè dáàbò bo ilé rẹ̀? Síbi ilé Aláwo lẹ́kọ̀ọ́ mọ́ṣáláṣí báyìí pé mọ́ tá a fẹ́ gbowó mọ́ṣáláṣí àbò ṣọ́ọ̀ṣì yóò mọ̀ gbọ́ ilé Ọlọ́run ni o, ẹ dáwọ́ fún ilé Ọlọ́run, ẹ dáwọ́ fún ilé Aláwo. Ilé Aláwo tẹ́ ẹ dáwọ́ fún Aláwo sì nájú lẹ́ẹ̀kàntàkàntà, wọ́n bó mọ́ṣáláṣí láwọn ọmọ ẹ̀ lórí, àbí wọn ò tún wá mọ́ lórí. Àwọn kan kú, àwọn kan wọ́n tún pọ̀ kàkà kú. Òtítọ́ ní òbúrí ayé. Kò sí lẹ́tẹ̀ bá ti ní ẹ̀kọ́, ìbájẹ́ ṣọ́ọ̀ṣì, ìbájẹ́ mọ́ṣáláṣí, ìbájẹ́ pé ìbájẹ́ ìpéjọpọ̀ àwọn èèyàn tó wá rí kó jẹ́. Níta ẹ̀kẹ́ mọ̀ ni pé nígbà tọ́lọ́run darí ayé, àwọn tọ́lọ́run dá ni, ó dálẹ̀, ó dómi, ó déwé, àwọn kan tó náṣúrà tọ́lọ́run dá ni. Ọlọ́run kò bíríkì jọ o. Èèyàn ló kó bíríkì jọ, èèyàn ló ṣe mọ́tò, èèyàn ló ṣe kẹ̀kẹ́, èèyàn ló ṣọ̀kadà, èèyàn ló ṣe aṣọ. Ọlọ́run ò, Ọlọ́run ò, Ọlọ́run kàn fi ọpọlọ sí wa lórí láti ṣe, láti múnú ọgbọ́n Ọlọ́run, láti múnú ọgbọ́n Olódùmarè, láti ṣe nǹkan mèremère mèrè ni. Ibẹ̀ bá ti kọ́lé, kò sí ilé Ọlọ́run o. Ọlọ́run ìlẹ́sìn, Ọlọ́run ò nílé. Ìwọ ló kọ́lé tẹ́ẹ̀tì máa pàdé ló pè ní Ọlọ́run. Ìwọ ló kọ́lé tẹ́ẹ̀tì máa pàdé lónílé Aláwù ni, lónílé Jésù ni. Ẹ kò sí ẹ̀ka tó ń jẹ́lé Ọlọ́run. Ìwọ lẹ́yìn pàtàkì yín. Apọ́lọ́run fẹ́ kọ́lé ni, bó ṣe dáyé, ó yẹ kó dáyé pẹ̀lú ilé ni. Ẹni tó dáyé pẹ̀lú yépẹ̀, ó fẹ́ kẹ́ fi ọpọlọ ara yín ṣe nǹkan mèrè mèrè mèrè. Ọlọ́run sì wà lójúbọ, kò níbi tó ti ń sìn. Àwa la mọ̀ kó owó ẹjọ́. Tọ́lọ́n bá fẹ́ jẹ́sìn, ṣé ẹ̀kàǹkà ni ó ṣe ni?
Àbí Buddhism, àbí Hinduism, àbí Christianity, àbí Islamic, àbí traditional? Èwo lẹ́nu kó lọ́n fẹ́ sí mbẹ́? Ẹ̀sìn tó wà láyé ó lé ní 4,000 religions tó wà láyé. Wọn kálukú wọn rágàbọ̀ sí yẹn, ẹ̀ rágàbọ̀ sí yín, wọn kálukú rágàbọ̀ sí yẹn. Ọlọ́run ìmọ̀ ìṣẹ̀lẹ̀sìn. Ṣọ́ọ̀ṣì wo lẹ gbọ́ pé Ọlọ́run kọ́ fúnra rẹ̀? Àbí mọ́ṣáláṣí ló kọ́ fún rẹ̀? Àbí ilé ìtúbà ló wá kọ́ fún rẹ̀? Gbogbo wọn rágàbọ̀ sí wa ní àrágàbọ̀ sí wa. Interest gbogbo wa, interest mi sì ni pé ibi tán bí mi sí nílẹ̀ kóòtù òjìire, àwọn náà lẹ́sìn tiwọn, wọ́n ní bọ́n ṣe ń ṣe tẹ́kọ̀, àwọn náà lẹ́sìn tiwọn. Èmi ò wà ní lọ sílùú àbúrò bàbá kí n lọ mẹ́sìn wà ń bẹ̀ kí wọ́n máa bá àwọn tó tẹ̀lé ẹbí, àwọn àṣẹsọ̀ wa, àwọn tó ti lọ, kí wọ́n máa sọ èdè elédè, kí wọ́n máa sọ èdè Lárúbáwá, ìbí ni bá wọn sọ. Mùsùlùmí ẹ̀mú tẹ̀sí Saudi Arabia, ọmọ àlè ní Yorùbá tó bá ti ń gbé Ìsìlámù lérí, ọmọ àlè ní, torí kìí ṣẹ̀sìn bá bẹ̀. Yorùbá tó ti ń gbẹ̀sìn méjì lérí, ọmọ àlè ní, kìí ṣẹ̀sìn bá bẹ̀. Yorùbá tí ọ̀sẹ̀ lè gbèsè sí lérí, ìṣẹ̀ṣẹ̀ tẹ̀mí gbé lérí, ẹ̀sìn táwọn bàbá bàbá mi tó ti lọ sí ni. Ò bá àpè lóòótọ́, ò bá àpè ńrọ́, mọ̀ pé àwọn tó tẹ̀lé igbó, àwọn tó ti lọ nílẹ̀ ìkémi náà tó dé, ẹ̀sìn tán ṣe ni. Ọmọ òsì ni bá pèlè ìyá rẹ̀ kó sasọdá. Kò sí ẹ̀sìn kankan tí Olódùmarè create ìpè ẹ̀sìn yìí Olódùmarè wá create ẹ̀. Kò sẹ́sìn tí Olódùmarè create. Gbogbo ẹ̀sìn ilẹ̀ ayé láti form ẹ̀, gbogbo ẹ̀sìn pátá. Torí àwọn tí Ọlọ́run dá sáyé tá à ń lè yàn ọ̀tọ̀, àwọn náà ló gbọ́ láti inú ọgbọ́n tí Olódùmarè fún wọn láti sọ pé ẹja ṣe báyìí, ẹja ṣe báyìí, ẹja ṣe báyìí. Ẹ̀rí pé olórin kankan, Ọlọ́run kankan tó ní tí n bá ṣe kíní kan gbẹ́rẹ́, bóyá mo bá tiẹ̀ jó fún un lásán, bóyá ní Olódùmarè á dùn, àpé mo jó fún un lásán, àbí bóyá ní Olódùmarè á dùn. Ní Olódùmarè fìgbà kan bàjẹ́ o. Ìwọ ló fẹ́ múnú ra rẹ dùn, ló fẹ́ tún ẹ̀rí ọkàn rẹ ṣe, ló ń wẹ́sìn kí Olódùmarè mọ̀ ṣẹlẹ́sìn. Ìdí tá a náà fi dúró ti ẹ̀sìn àwọn bàbá wa, táìpẹ́ ẹ̀ka làwọn bàbá ti wá sọ ṣe lọ. Èyí lèmi náà ó ṣe nínú wọn ó fi mọ̀ dùn sí mi. Káyọ̀ pé àmọ́ ṣẹ̀sìn ẹlẹ́sìn. Ṣùgbọ́n ìgbà tí mo sọ pé Ọlọ́run ò lẹ́sìn, Ọlọ́run ò kọ́ mọ́ṣáláṣí, Ọlọ́run kọ́ ṣọ́ọ̀ṣì, Ọlọ́run kọ́ lè jùbà, kò kọ́ tẹ́ḿpùlù kankan, àwa la kọ́ gbogbo ẹ̀. Ṣùgbọ́n ẹ̀yin Kìrìsìtẹ́nì àti Mùsùlùmí, ẹ mọ̀ pé ilé Ọlọ́run, Ọlọ́run ló kọ́, Ọlọ́run ní dáàbòbò. Ó jẹ́ kí sọ̀rọ̀ ni pé táyé pé oníṣẹ̀ṣe ló ń lọ bìkan lọ́kàn wọn ní jàǹbá àbí yẹn kan ṣe oníṣẹ̀ṣe, wọn ó ti gbé káàkiri mídíà. Wọ́n gbé káàkiri mídíà kan ní ẹ sórí oníṣẹ̀ṣe kan ó lọ báyàwó ẹnìkan sùn, ó wá kú, ṣé Ifá ò lè dáàbò bò ni? Nígbà tí mọ́ṣáláṣí wá ń wó pa ẹ̀yin ọmọ Aláò, mọ́ṣáláṣí wó pa yín, mọ́ṣáláṣí wó pa yín. Mo tiẹ̀ ti gbọ́ àwọn mùsùlùmí kan ti comment, wọ́n lálùjẹ náà, ẹni tó lọ jalè tó mọ́ṣáláṣí wó pa, àlùjẹ náà ní lọ. Ẹ máa àlùjẹ náà mọ́ fọ́ bá àlùjẹ náà yín o. Aláàpàrọ̀ tara wa jẹ táyì kú ni. Táyì pé òótọ́ ni tẹ́ ẹ gbàgbọ́ sẹ́, kò sí kẹ́ ṣe kẹ́ ẹ nìkan lẹ́mú ẹ̀ kẹ́ ẹ tó lè fìdí òótọ́ múlẹ̀. Ǹjẹ́ gbọ́ pé ta Ọlọ́run ó bá bá nìkan fa case rí? Ẹ̀yin lè mú bá wa fa case torí pé ẹni pé òótọ́ là ń sọ. Kì í wá sẹ́yìn nìkan mú wa, ó tún pé méjì, ó ń bèjì ni. Ọkọ mú wa, ó tún níyàwó nílùú Kòròdú. Ṣé a tún ti gbẹ̀yìn ẹ̀yin ẹrú Allahu, Allahu Akbar, Allahu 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 láwùláwù, ṣé a tún máa tó sẹ́yìn kúrú kẹrẹ jù.
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. This is Ridwan Minalai Central Mosque ní Ìgbélára ní Ìkòròdú, níbẹ̀ ni a wà yìí. Ní àárọ̀ yìí ni wọ́n pè mí pé àwọn alọ́kólóhùn kígbe wọ́n wá sí mọ́ṣáláṣí wa ń bí, wọ́n ti gbé spíkà tí a fi ń sin lọ́hùn bẹ̀, wọ́n ti gbé lọ. Àwọn ìjọmọ̀lẹ́rí tí wọ́n jókòó yìí. So wọ́n gbé jẹnẹrétọ̀ wa náà lọ, wọ́n gbé spíkà lọ, wọ́n gbé ẹ́ńjìn lọ, gbogbo àwọn máìkì tó wúlò wọ́n ti tààrà lówó ńláńlá ní Ramadan wọ́n gbé lọ. Ilé ẹ́ńjìn ní ẹ̀rí pé àwọ̀ yìí wọ́n ṣílẹ̀kùn wọlé fúnra wọn ni. So àwọn windows tó wà níbí náà tó jẹ́ pé a sì ń manage ara wa, wọ́n ti fún gbogbo window yẹn, wọ́n tu. Àdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Eléyìí tí a fi ń sọ lé náà ni pé a fẹ́ sọ fún gbogbo mùsùlùmí káàkiri àgbáńlá ayé pé Ẹ dákun torí Ọlọ́run, kó ní kálukú mójútó mọ́ṣáláṣí ẹ o, àti mọ́ṣáláṣí tó nílẹ̀kùn àti mọ́ṣáláṣí tó ní security. Káàkiri gbogbo wa fi òfin sílẹ̀ káàkiri àgbáláyé ńsìn láti lè mọ báwo la ṣe máa accommodate àwọn èèyàn nínú mọ́ṣáláṣí wa. Àwọn àlejò tá a bá fẹ́ gbà síbẹ̀, ká mọ̀ wọ́n délédélé, ká dẹ̀ rí wípé àmójútó gbogbo àwọn ètò yẹn wà yẹyẹ environment mọ́ṣáláṣí lélẹ́yìí tá à ń wò yìí, tó dẹ̀ jẹ́ pé a ṣẹ̀ṣẹ̀ ń ṣe lọ́wọ́ ni kó tó di pé irú eléyìí ṣẹlẹ̀. Ìta tẹ́ ń rí ni wọ́n gbé jẹnẹrétọ̀ náà gbà ẹ̀ ní fẹ́ǹsì.
Àwọn ará, nígbà táwọn mùsùlùmí tán kí ìsáìtàn wọ́n lọ sùn. Báwọn alọ́kó ló ń kí gbèdé dénú. Wọ́n jẹ́ aago mọ́ṣáláṣí, wọ́n jẹ́ ní ìkírun, wọ́n tún jí Kùránì, wọ́n tún jàgé àlùwàlá. Gbogbo máìkì, àwùjá, ẹ́ńjìnì, wúfà, gbogbo tẹ́fìdì sọ́ọ̀bù àdúgbò, gbogbo ẹ̀ ni wọ́n kó. Àwọn ọmọ ọlọ́mọ, àwọn tó wá jí ìkan mọ́ṣáláṣí, ọmọ ta ni wọ́n? Ọmọ aláwọ̀ ni wọ́n ni àbọ̀mọ àṣetán? Nígbà aláwọ̀ tó ti dá ayé, tó dá àṣetán, tó yẹ kó jẹ mọ́ lògbà. Ẹ mọ̀ pé àwọn àṣetán wọn ò jẹ́ kí ọmọ aláwọ̀ rí, wọn ò jẹ́ kẹ́ rí mú mi. Àwọn àṣetán tí wọ́n ti lágbára àwọn aláwọ̀ lọ́ba yìí. Ṣé pé mo mú wá ló ń bèjì ni ìdààmú aláyọ̀ kan kí wọ́n dàbí sọkúsọ. Ẹ̀yin tẹ̀ ń tan ayín, tẹ̀ ń fẹ̀sìn ru ayín lójú, ẹ̀ lọ gbọ́n. Ayé ti kọjá ìsìtẹ́ fi ru ayé lójú yìí. Bẹ́yìn bá gọ̀, àwa ọ̀gọ̀. Ẹni tó sì ń ti ní ẹni tó ń ti ní ògọ̀, ẹni àǹtí ní ògbọ́n. Wọ́n tí àwọn bàbá tí àwọn bàbá tí àwọn bàbá débi tá a dé ni wọ́n tún wá ń tí àwa náà. Wọ́n á parọ́ fún wa. Ẹni tó mú Islam wọlé yìí, wọ́n ti lọ tipẹ́ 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 tipẹ́. Àwa tó wá mú Islam wá fún àwa la tún gbéga, àtúnfi ń ta àwọn tí ń bọ̀ lẹ́yìn. Àwa tó mẹ́sì wá fún both Islam and Christianity, àwa tó mú wá fún láti fi ń tan àwọn tí ń bọ̀ lẹ́yìn. Ṣébi generation ti wà bí ìnà tí wọ́n sì mọ́ lọ ni lórí irọ́, lórí irọ́. Níjọ́sí mo gbọ́ tán ní ìjọba fẹ́ ṣòfin kí wọ́n máa gbowó lọ́wọ́ Kìrìsìtẹ́nì, lọ́wọ́ ṣọ́ọ̀ṣì àti mọ́ṣáláṣí. Àwọn mùsùlùmí ló yarí wípé ṣọ́ọ̀ṣì wọ́n ti mékì owó, àwọn èmókì owó tàwọn o, ẹ̀yin èmékì owó kí ẹ lọ sí mọ́ṣáláṣí, ẹlẹ́sìn aláwù lásán. Bẹ́ẹ̀ bá ti wá dá fíṣẹ̀ bíi láì ẹ fi ṣe kó ní jẹ́ tó àbí àwọn lè mọ̀ mí ìpínwó òde súnmọ́ ọmọ ẹ̀ ìpínwó òde wáàsí àwọn àbáyé wá sí àgbáyé wọn ìpínwó gbogbo táwọn àbáyé wá sí àgbáyé tó wá pa lójú agbo, àwọn nìkan wọ́n kó wá pò, àwọn ọmọ ẹ̀yìn wọn tó mọ́ sípè fún wọn ni. Irọ́ lẹ gbé dání lẹ pẹ̀lẹ́ sí i. Táyé pé òótọ́ lẹ gbé dání lẹ pẹ̀lẹ́ sí i, kò yẹ kó jẹ́ pé mọ́ṣáláṣí tẹ́ ẹ kọ́ ni wọ́n ti mọ jí àgè wọn. Kódà wọ́n fẹ́ lè wú táìsì mọ́ṣáláṣí tó máa táyì bá gbà wọ́n. Kí mọ́ṣáláṣí tẹ́ ẹ kọ́ ní mọ́ṣáláṣí yóò ti mọ wú, mọ́ṣáláṣí ti mọ wú pa yín. Ilé aláwù tẹ́ ẹ kọ́ Nàìjíríà, ìwà àwọn púpọ̀ ẹ̀yìn ọmọ aláwù. Sórí ẹ̀sìn wọ́n ti dìsáì ọpọlọ bá sì mọ ronú ẹ̀sìn, wọ́n ti dìsáì ẹ̀ lẹ̀. Ẹ̀sìn tó bá járọ̀ kan wọ́n tún mú rọ́ mi. Tó bá járọ̀ kan di ẹ̀sìn, irọ́ tó wọ́n tún fi replace irọ́ tó já yẹn times 50 ni. Nígbà tí ẹ mọ̀ gbọ́ ìgbà tí mọ́ṣáláṣí wó tó pààyàn, wọ́n láwọn tí mọ́ṣáláṣí pa wọ́n lálùjọ náà wọ́n lọ. Àwọn tó ṣe léṣe wọ́n sọ pé ẹni tó bá kú nu wọn. Kódà wọ́n tún àwọn tó ṣe léṣe, wọ́n tún advice wọn, wọ́n gbà wọn lámọ̀ràn pé láti kú pé tẹ́ bá lè kú nu kò bá dá o, mọ́ṣáláṣí ló pa yín o. Tí wọ́n lẹ́ni tó kú orí ìrú, mùsùlùmí ọ̀sẹ̀ pàlùjẹ́ rẹ̀ ló lọ. Àwọn mẹ́ta ló kú, àwọn méje ló ṣe léṣe, àwọn mẹ́ta tó kú, mùsùlùmí yóò tún mọ fún wọn ládùúgbàsì pé tẹ́yìn náà bá sì lè kú kò bá dá o. Wèrè tó fún ládùúgbàsì pé tẹ́ bá lè kú kò bá dá, wèrè ń gbáyé tiẹ̀ o. Àfáà tó fún ládùúgbàsì pé tẹ́ bá lè kú kò bá dá, ó wà lé ayé o, ń jẹka, ń sẹ̀ nǹkan mu, ń gbóbi sùn, ọmọ ọlọ́mọ, ṣùgbọ́n wọn mọ skóòpù yín. Níbo làlá kọjú sí tí wọ́n láti fowó pa àwọn ọmọ aláwò tàláwọ̀ ni wọ́n lọ ṣe o. Láàárọ̀ ọjọ́ náà ní ìsìn, ẹni tó kú yẹn tí ò bá lọ mọ́ṣáláṣí, mọ́ṣáláṣí wa ó pa àwọn tó wó pa. Ẹ jọ, ṣé kò ní lọ dúpẹ́? Ṣé kò ní dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Ọlọ́run mọ̀ dúpẹ́? Ẹ Ọlọ́run ni mo lọ mọ́ṣáláṣí lórí mo lọ mọ́ṣáláṣí láàárọ̀ yìí, kó wá sùn gbàgbé láàárọ̀ ọjọ́ tí mọ́ṣáláṣí wó sínú rẹ̀ ò ní dùn. Ayé ò da, àlùjẹ́ náà ń bẹ lọ́dọ̀ aláwọ̀. Lè mọ̀ fẹ́ kú. Tí lè mọ̀ bá gbá báńgà ní mọ́sìkì, eré tí lè mọ̀ mú o sà á, Ẹ rò pé ikú ti dé fún lè mọ̀mú ni. Báńgá lásán láì ṣe bọ́. Ẹ wá ń tẹ̀ wá. Kèsì àwọn kèsì ẹ̀yin tẹ̀ ń tàn wọn lẹ́gọ̀ o. Àwọn tẹ̀ ń tàn ní ògbọ́n o. Àwa kan sì ti já àti rí gbogbo tán sọ. Àfin ní ó ti àfin lórí ẹ tí yàn pé irọ́ ni gbogbo ẹ̀sìn gbé dání dání, ẹ̀sìn ńlá gidi. Tí èbá ṣe irọ́ ni gbogbo ẹ̀sìn gbé dání ni wíwà aláwù yẹn tí wọn náà ti gélé ti lọ yẹ, ó yẹ kó tó padà wà dànù. Ṣùgbọ́n aláwù làgbára lórí tèmi. Ẹ̀rọ orí ẹ̀yin tuntun lágbára náà ló ti ń pa nípa ewúrẹ́ ẹ̀yin ọmọ rẹ̀ kó lè ó ń pa yín kó lè bá fi sálùjẹ náà bì. Aláwù pọ́kẹ́tì àlùjẹ náà, èmi ò ní àlùjẹ náà o, èmi ò ní àlùjẹ náà aláwù yìí nídìí kí n mọ́ sí kí n tẹsẹ̀ mọ́mọ́dùmù ọmọdún mẹ́lẹ̀ lèmi yìí sì nílò àlùjẹ náà rárá. Ṣùgbọ́n àwọn ọmọ ìyá wa táwọn náà jọmọ ọdún mẹ́lẹ̀ bíi tèmi tí a ti kónú di ayé, òun ló ń dùn mí fún. Wọn á jí ìkànnì mọ́ṣáláṣí, àwọn ìdílé náà fi sọ̀rọ̀ láì ẹ̀ẹ́n gbogbo ẹ̀mọ́ wa ní Ìsìláàmù akàfẹ́jẹ́ kẹ́ ẹ mọ̀ pé ẹ mọ̀ sọ́ra mọ́ṣáláṣí ni, ẹ mọ̀ sọ́ra o. Láì gbà wọn sí tilẹ̀kùn mọ́ṣáláṣí, wọn ti mọ̀ kéèké ti ṣe mùsùlùmí. Láyé ìgbà kan wọ́n tilẹ̀kùn mọ́ṣáláṣí. Láyé ìgbà kan wọ́n tilẹ̀kùn mọ́ṣáláṣí, àìmọ́ ní tilẹ̀kùn mọ́ṣáláṣí mọ̀ kéèké ti sàwọn ilé. Ẹni ilé Ọlọ́run, ẹni ilé aláwọ̀, aláwọ̀ lè dáwọ́ bò mọ́. Mọ́ṣáláṣí ti ní security. Ìdí kàábà igun mẹ́rin, kàábà fẹ́ni tẹ́sí bag of cement tán fi kọ́. Àmọ́ US Army ó gbé ìbọn dání di kàábà báyìí ni. Ilé aláwọ̀ US Army tó lágbára ju aláwọ̀ lọ. Aláwọ̀ ilé rẹ̀ sọ, US Army bá aláwọ̀ sọ lé rẹ̀. Ẹ sì tá àwọn ọmọ tiwa ń bì. Ẹ̀yin tẹ́ ní prof, doctor, masters, HND, PhD, ẹ̀yin náà sì ń tẹ́lẹ̀ àwọn tètè ní Saudi yìí. Kò sí yẹn kan bẹ̀ mọ́. Textbook kan ní kúrẹ́ àtẹ̀gbẹ́ fún ẹ yẹn kò sọ wípé o ò fẹ́ ṣe tó wà ní kúrẹ́ mọ̀ tí ẹ ti dá. Ní ìbájẹ́ pé òṣè tó wà ní kúrẹ́ mọ̀ tí ẹ ti dá. Torí kúrẹ́ àtàkọ yẹn ìrònú Muhammadu ni. Ọlọ́run ojú kò síbì kan. Sọ̀rọ̀ àǹdásí ọ̀rọ̀ aláwù rí ni. Aláwù tiẹ̀ sọlọ́run. Sọ̀rọ̀ àǹdásí Ọlọ́run rí. Ọlọ́run ojú kò síbì kan máa kọ̀wé fẹ́ nìyẹn kan. Muhammadu dé. Àwọn ará Sáúdí wáyé pé ìwé tí Muhammadu kọ àtọ̀dọ̀ Ọlọ́run aláwù rẹ̀ ló ti wá. Irọ́ o. Kàjá rẹ sọ pé ó tẹ̀lé Kùránì mọ̀. Ọjọ́ náà láyé ẹ̀dá. Ọjọ́ náà ni ọkùn tún lọ́rùn ẹ̀. Ọ̀tá ẹgbẹ́ mọ̀ tẹ̀lé Kùránì. Nígbà wá tẹ̀lé Kùránì tí wọ́n tún ní àdìsí ló kù. Inú àdìsí ní tẹ̀yìn ó ti wá bàjẹ́ pátá. Gbogbo wò fòsí Muhammadu wù, ìwọ náà fẹ́ máa wù. Bó bá ti ń kàdísì, ìwọ náà lè fọmọ ọdún 8. Ó mọ̀ bá sọ lọ́mọ ọdún 10. Ìwọ náà sì lè ṣe. Bó bá ti ń kàdísì, ìyàwó ọmọ rẹ, ìwọ náà lè fẹ́. Bí Muhammadu sì fẹ́ yàwó Saidi, ìwọ náà lè fẹ́. Tó bá ti kàdísì, ó lè ṣe jìyàdì. Bó ń sẹ̀ṣe àbí Kírísítẹ́nì bá ti bú ọ, ó lè bẹ́ wọn lórí dànù. Jìyàdì ni. Tó bá ti kàdísì, ó lọ kó rẹ̀ wò bò àfin ní Saudi, owó sì wọ́ pa nínú yílà yìí lo, ó lọ kó fáwọn ọmọ mọ̀mọ́ ní Saudi. Àdìsí ni. Tó bá ti ń ka Kùránì, ó bẹ̀rẹ̀ sí àdí kiri àdìsí náà. Àwọn ọ̀tọ̀ àdìsí wa pọ̀. Ọ̀tọ̀ Sàyè Buhari, ọ̀tọ̀ wọ́n mọ̀ pé kan Kùdùsí, ìkan Bàkí, gbogbo àdìsí pọ̀ lọ jà jáǹtì rẹ́rẹ́. Ẹ̀wọ̀n ká. Wọ́n ládìsí kan Muhammadu ló sọ, ìkan ó kọ́ ń gbà tí táwọn èèyàn lọ tán. Àwọn láyé Muhammadu tí wọ́n ti mọ̀ kọ̀wé, tí wọ́n ti mọ̀ sí yẹn kan. Òyìn làwọn sọ pé nígbà tó wá bí ọmọ kan náà pé ọmọ mú Kùránì wá láyé ìgbà tí ó ti sì í. Sákì ẹ̀ mùsùlùmí, ó yẹ kí yóò bínú kú ni. Ó dẹ̀ ń tọ́lọ̀rọ̀ tí ó dẹ̀ ń tẹ̀lé tẹ̀síbùkù Muhammad. Ọgbọ́n orí Muhammad ló fi kọ́ tẹ̀síbùkù, ló fi kọ́ Kùránì, ọgbọ́n orí ẹ̀ ló fi kọ́. The God Supreme Being Almighty yóò máa kọ pé ìfìlẹ̀ fọmọ ọdún 8 fẹ́yàwó ọmọ rẹ. Ẹ̀yin tí wọ́n ti tàn pẹ̀lú ẹ̀sìn, Ọlọ́run jẹ́ ẹ̀gbọ́n níjọba gbọ́n láyé yín nítumọ̀ bẹ́ẹ̀ sì gbọ́n yìí. Ẹ máa kó ẹ máa lálùjẹ náà. Sọ pé Olódùmarè ifo ǹjẹ́ kí mi lálùjẹ náà yín. Ìgbẹ́mí tí ẹ sọmọ yín ṣe lálùjẹ náà yín nígbà Muhammadu tó ní Muhammadu dàrú yín ṣe lálùjẹ náà yín nígbà dẹ́ sí èrè. Èmi